Right, my people, yeah, welcome, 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 welcome. Welcome to my platform, Timo Starboy, Reality Talk TV. Good morning, good afternoon, good evening. And for those people already sleeping, good night. Yeah, we're about to start our program now. Yeah, lórí ètò Ẹ jẹ́ ká fi yéra wa ní èdè Yorùbá. So we want to enlighten ourselves, we want to teach ourselves what we don't know. This is a teaching platform. So you are all welcome. I thank you. I thank you so much for your supporting, for your watching our show and listening to our program. So thank you once again. Yeah, you are welcome anytime, any day. So mo kí wa lọ́pọ̀lọpọ̀, mo kí wa, yeah, ọ̀dẹ̀ ọdún bí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú gbogbo rògbòdìyàn tó ń lọ ní ìlú Nàìjíríà, Nàìjíríà, ìlú Nàìjíríà, báwọn tòkè ọ̀hún ṣe máa ń sọ, àwọn Fúlàní, Fúlàní Nàìjíríà, wọ́n ní Nàìjíríà, bó ṣe jẹ́ náà nìyẹn. So àwọn ò ní bá wọn, à bá wọn wá, à ní bá wọn lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ogun ò ní kó wa lẹ́rù, kò ní kó wa tilétilé. Àwọn tó ń dáná ogun náà máa lọ́gùn máa kó lọ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bó yẹ pé àwa à ń jìjà gbára fúnra wa, à ń jìjà wípé ká bọ́ nínú oko ẹrú, oko ẹrú àwọn Fúlàní Nàìjíríà, àwọn àtọ̀húnrìnwá. So ìjà táwa ń jà nìyẹn. Ìjà táwa ń jà nìyẹn. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká jàjà yege, àjàṣẹ́tẹ̀, àjàṣẹ́gun, a máa kẹ́rù, a máa kẹ́rù. Gbogbo ọ̀nà wa kò ní dojúrú. Lágbára Èdùmàrè. Ọlọ́run á máa pèsè fáwa ni. Wọ́n ní nínú ẹ̀gún ni màrìwò tí ń ṣọ̀pọ̀, àbí báwo ni wọ́n ṣe máa ń pè, wọ́n ṣe máa ń pa lówe. Nínú ẹ̀gún ni màrìwò ló ti máa ń ṣe ọlá tiẹ̀. So gbogbo eléyìí ó máa di àfihẹ́yìn tégún fi ṣọ pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká, torí last time tí mo ṣe program, mo rí pé a miss national anthem wa. So, and this time around, I will not miss it. Torí ó ṣe pàtàkì, ó jẹ wá lógún gan. Mo lè ṣaláì má play ẹ̀, but bí ṣe miss ẹ̀ gan kò yé mi. Bóyá torí pé ìtara àti pé bí ṣe ń rush, ní pé ti fẹ́ lọ ṣe nǹkan kan. So ẹ má bínú, ẹ má bínú yẹn sí mi. So ẹ jẹ́ kí n play national anthem wa ká tó wá tẹ̀ sí ètò ní pẹlẹu, ká wọnú ètò tèní. Bó tilẹ̀ jẹ́ pé fídíò náà la ṣe máa tún fi yéra wa náà, torí mo ti sọ fún yín pé àsìkò campaign tàwa la wà ń bíbàí. Àwa náà campaign bíbàí, bọ́n ṣe ń campaign lókè ọ̀hún. Àwa náà campaign tiwa, bá ṣe máa gba òmìnira fúnra wa. Tá máa já kíní freedom wa gbà. Torí this is our life. Life tiwa leléyìí. Àwa ò dẹ̀ ní jẹ́ kí èèyàn kan kó bá wa ṣe bálabàla, kó bá wa ṣe báṣubàṣu, kò ní jọ. So ẹ jẹ́ ń gbé kíní wá fún yín. Ẹ má bínú. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní símọ́ yẹ ní àṣẹ Èdùmàrè. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Àwa máa gba òmìnira, a máa lọ. Wọ́n ní abẹ́rẹ́ á lọ kọ́nà òkun tó dí. Òun lọ̀rọ̀ tí Yorùbá, Yorùbá Nation. Àwa máa lọ, a máa lọ mọ́ ọ lọ́wọ́, ó ti di dandan. Àṣẹ Elédùmarè ni. Àṣẹ Elédùmarè, òun ló wà lórí Yorùbá Nation. Òun dẹ̀ ló rán wa jáde, ló ní ká wa ọmọ Yorùbá àtàtà wípé ká wá defend ilẹ̀ wa. Bó dẹ̀ ṣe máa jẹ́ náà nìyẹn. A gbọ́dọ̀ defend ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán wa níṣẹ́. Wọ́n ní ẹni rán ní iṣẹ́ là ń bẹ̀rù, àì ń bẹ̀rù ẹni tá ó jẹ́ fún. Bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run kan, òun gan la bẹ̀rù. Torí ẹni tó lè pa ẹ̀mí, tó tún lè pa ara, tó tún lè jí, òun ló yẹ ká bẹ̀rù. Kò ń ṣe ẹni tí ó yẹ kó lè pa, tí ò lè dúró tì, tójú wọn máa tì, tó wọn máa sá káàkiri. Ìyẹn kọ́ la máa bẹ̀rù. So bó ṣe jẹ́ nìyẹn. Èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. A dẹ̀ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run ọba, ọba dẹ̀dá, ọba tó dá wa sílé ayé, tó pèsè ohun tá a máa jẹ, tó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. Òun ló yẹ ká bẹ̀rù.
Òun ló yẹ ká ní ìpayà fún. Òun ló yẹ ká ní ìgboyà wípé ó ń tì wá lẹ́yìn. Kò ń ṣe èèyàn ẹlẹ́ran ara lásán tó yẹ pé wọ́n kàn máa sọ̀rọ̀ tó tún máa yí. Tó bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ò múlẹ̀. Ọlọ́run ni ò ń disappoint. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí national anthem wa, Yorùbá national anthem, ká tó gbórí wọlé. Ok, ó ní.
Ladies and gentlemen, the national anthem of the
Ẹ jẹ́ ń gbé sí kínní speaker. Báwo ló ṣe tò lọ? Ṣé wà fúnlẹ̀ wá orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù là bọ́ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni o, àwa ni ìmọ́lẹ̀ gbogbo ògo adúláwọ̀. Bó ṣe yẹ kó rí náà nìyẹn. So Ọlọ́run á dẹ̀ máa tì wá lẹ́yìn, kò ní tì wá lójú. Ẹ ṣé púpọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tún darapọ̀ mọ́ wa. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká rí ilẹ̀ wa gbà. A máa rí gbà tó yẹ pé àwọn tó dáná ogun, àwọn náà máa bógun lọ. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, àwọn tó dáná ogun, àwọn tó ń ṣìtẹ̀, àwọn tí nǹkan ò yé, tí wọn ò ní làákàyè nǹkan, àwọn náà máa bá lọ. Bẹ́ẹ̀ ni. Ojú ò ní tì wá, ojú ò ní wá tì. Wọ́n ní èèyàn tó bá paná lójú máa tì. Ojú ò ní ti ẹni tó bá taná. Ẹni tó bá ti paná báyìí ni ojú máa tì. Ojú ò dẹ̀ ní àwa tì torí àwa à ń share light sí nǹkan tó ṣókùnkùn. Nǹkan tó ṣókùnkùn sí àwọn ọmọ aráyé, àwọn ọmọ ẹ̀dá, òun làwa ń share light fún pé ká teach wọn ní nǹkan tí wọn ò mọ̀, tó yẹ pé inú òkùnkùn náà sá wọn sí. Wọ́n fi júùjú, wọ́n fi ń jẹ wọ́n yà, wọ́n fi ń bò wọ́n lójú. So àwa ò dẹ̀ ní gbà. Àwa ò ní gbà gbogbo rádaràda yẹn. A ní gbà. It will never be our portion in Jesus' name. All this bad, bad doing, all this atrocity, all this killing and kidnapping, it won't be our portion. Bó ṣe jẹ́ nìyẹn. Mò ń wá fídíò fún yín ni o. Fídíò kan tá tiẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní àwọn eléyìí náà. Riot lélẹ̀ tí wọ́n ṣe ní gbogbo kínní state tó fi dé gbogbo Yorùbá kínní, Lagos, Ìbàdàn expressway, gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká kọ́ ọgbọ́n náà.
Thanks for joining us on the news this hour. The wave of protests rocking Nigeria over the Naira redesign policy is yet to cease.
Naira policy.
People woke up to agitations over Naira scarcity in some areas.
Yes, that is what is the news is all about.
And Marina. In neighboring Ogun State, Point of tension which cascaded into a gridlock Along the Lagos-Ibadan Expressway
Ìjà ṣì ń lọ. Ṣé ń gbọ́? Lagos Ibadan Express.
And in Ondo, the popular Ore, located in Odigbo local government area, was the center of protests.
The Naira scarcity policy tán gbélẹ̀.
The Diobu area of Port Harcourt, it was a different story where hoodlums Are allegedly using the situation to rob commuters.
Insufficient naira.
Meanwhile, Governor Dapo Abiodun of Ogun State has threatened to shut down and revoke the licenses of any business owner That rejects the old currencies in the state.
Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ gangan ni?
Àwọn kan tó ṣẹlẹ̀ ní Mile 12 ní ìdájí láàárọ̀ ìtakọ̀ déédéé rí eléyìí.
Mile 12 òun ló ti ń ṣẹlẹ̀ ní Lagos. Ṣe ti rí o? Ẹ máa gbọ́ audio ẹ lọ.
Ní under bridge Mile 12. So ibẹ̀ lẹ́ ń wò yọ àlè ráyè débẹ̀, àwọn ọlọ́pàá ti wà ń bẹ̀, wọ́n ti ń yìnbọn here and there.
Under bridge Mile 12, wọ́n ya poster, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n destroy property, wọ́n destroy houses. Ẹ wò ó, ṣe bọ́n yẹ dáná sun gbogbo ẹ̀.
Wave of anger and frustration.
Frustration and angers.
Attention from the government and center.
Ṣé ẹ rí n tó ń ṣẹlẹ̀ nìyẹn o.
Right.
Soldiers everywhere.
In the Mile 12 area of Lagos, where normalcy has reportedly been restored, it was a Friday morning of unrest over Naira scarcity.
Ẹ máa gbọ́ audio ẹ lọ.
Commuters were stranded over the rejection of the old notes by transporters, leading to the breakout of protest. In the Ojota area of Lagos, the protest started and spread to the Maryland, K2 and Ikorodu axis. Some protesters were said to have attacked commuters and set bonfires on major roads. That led commuters and residents scampering for safety. Lagos Police spokesperson Benjamin Hundeyin, while confirming the incident, said police officers have been mobilized to the areas to restore peace and free movement. In Ogun State, some residents of Ibafo in Obafemi Owode local government area blocked both sides of the Lagos-Ibadan Expressway at the Ibafo bus stop axis in protest of the scarcity of the new Naira notes. A similar situation was also reported at Magboro and Ifo area of the state, where youths blocked the popular Lagos-Abeokuta Road and set up bonfires, disrupting free flow of traffic in the area. In Ondo State, the very popular Ore was the hotspot. In Rivers State, the same cash scarcity protest is a story. Some persons are allegedly being robbed by hoodlums in DOB community in the midst of the crisis.
Like you don't know me o.
Are you hearing? Okay.
Google Pixel Aquos Xperia なら次。
Sorry, ó ti tán. So let me give you another video. This one is, I think, Biafra land. Ṣé ti rí ẹni tó ń ṣẹlẹ̀? Ẹ bá yẹn ya poster. They are destroying all these politician posters. As you can see on your screen. Ṣe rí bọ́n ṣe dáná sun gbogbo títì? Eléyìí happen ní East. So it's all over the countries.
Today, 17th of February, 2023, live at Ojota, Ojota, Lagos State is on fire.
Ọjọ́ta, Lagos. Ṣe rí?
Ojota, Everywhere scattered o.
Ṣe tún rí?
Ojota, soldiers everywhere. They are shooting seriously.
Ẹ̀yin èèyàn mi, kò ń ṣe pé a kàn ń show yín ní fídíò kẹ́ fi kọ́gbọ́n ni o. Kò ń ṣe pé a kàn ń show yín ní fídíò just for fun. Kẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀, kẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀ ní àgbègbè yín, ẹ̀yin especially ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Kẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀, kẹ́ dẹ̀ learn from it. Kò ń ṣe pé a kàn ń show yín pé a kàn fi ń ṣe for fun or for business or for enter kínní, a entertain yín lórí eléyìí. Àwa gan kẹ́dùn bọ́n ṣe ń ba ilẹ̀ wa jẹ́, bọ́n ṣe ń dáná sun gbogbo properties. Kò dùn mọ́ wa nú, ẹ̀dùn ọkàn ló jẹ́ fún wa. So a fẹ́ kẹ́ learn from it, from the video, kẹ́yìn náà ro ohun tẹ́ lè gbé ṣe. Ìdá bóyá ẹ̀ ní jáde fẹ́ election wọn ni, torí wọ́n ti da gbogbo ẹ̀rú àwọn bàbá olùlẹ̀ APC and PDP and Labour Party and so and so forth. Àwọn ganan dá gbogbo wàhálà ilẹ̀ in the first place. Àwọn ganan dá gbogbo rúdèrúdè yìí kán dá gbogbo ẹ̀ lẹ̀ tí ẹyẹ òkè bí eku, ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn mọ́. Àwọn gan ní jẹgúdújẹrá. Ìtú ẹ̀ la ṣe ń gbé gbogbo fídíò yẹn wá fún yín wípé kẹ́ máa wò ó, kẹ́ dẹ̀ máa kọ́gbọ́n bẹ́ẹ̀.
Ọgbọ́n la fi enlighten yín ni pé kẹ́yìn náà mọ n tẹ́ máa take part. Bóyá ẹ ní jáde fún wọn, torí tẹ́ bá tún jáde, n tó wọn máa ṣẹlẹ̀ náà lọ ní, n tó wọn máa ṣẹlẹ̀ ní. Wọ́n ti cause chaos, mayhems, all the country now, ó ń lọ, ó ti dojúrú, ó ti dojúrú. So ohun tó ń ṣẹlẹ̀, kẹ́ gbìyànjú láti guide ara yín, láti protect family yín and properties, torí who know who is going to affect next? Who know? Who know? Ta ló mọ̀? Ta ló mọ̀ tí ó máa pa lára? Ìyẹn la ṣe ń gbé news yìí wá. Ṣé mọ̀ pé à jẹ́ anìkànjọpọ́n? Tó bá pẹ́ fẹ́ jẹ́ anìkànjọpọ́n ni, à ní gbé news yìí wá fún yín, à ní gbé wá, a máa keep it to ourselves ni. So àníkẹ́yìn náà jàǹfààní ẹ̀, kẹ́yìn náà wo ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè yín, torí àwa internet man làwa. Àwa máa ń lọ káàkiri orí íńtánẹ́ẹ̀tì, a dẹ̀ máa ń wo gbogbo bí nǹkan ṣe ń lọ ní all over the world. Ẹ̀ media làwa. So n tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, a tún máa jẹ́ kí ẹ̀yin náà gbọ́, kó wà ní etí ìgbọ́ yín, kẹ́ má dití sí, kẹ́ má fọjú sí. Ìyẹn làwa ṣe ń ṣe eléyìí. Kò ṣe pé à ń ṣe nítorí owó. Ọ̀fẹ́ ló bá dé. Ìròyìn tẹ́ ẹ̀ fowó rà ni, ìròyìn tí ẹ̀ fowó rà, tí ẹ̀ ọ̀fẹ́ ni. Ó kàn yẹ pé data ló máa jẹ tẹ́ bá ti ń wò ó. Ẹ̀ data yín náà, ẹ̀ minimize ẹ̀, kẹ́ wo ètè tí ẹ lè ṣe ń bẹ̀ ní tó jẹ́ important, ìyẹn ni kẹ́ mú lò. Sọ̀rọ̀ ti yé? Kò yẹ pàrọ̀ náà powó àpawó ń bẹ̀, à monetize page wa. A ti ń sọ fún yín several times. Bẹ̀tẹ̀ kan máa rò pé bóyá èló ni kọ́bọ̀kọ́bọ̀ tó wà lórí ẹ̀, ta ló fẹ́ máa fi yẹn ṣe kínní, tó máa fẹ́ fi ṣe ẹ̀ epo, ó fẹ́ máa fi ṣègbádùn. Ta níṣẹ́ tiwa? A níṣẹ́ jàǹkànjàǹkàn tá à ń ṣe. We are busy somebody. Tá bá ti ní time, ẹ̀hẹ́n, la máa gbé ìròyìn wá fún yín. So ẹ tẹ́tí gbọ́, kẹ́ máa wo àwọn videos wa tá à ń post sí etí ìgbọ́ yín, ojú ìwòran yín. Ẹ má kàn jẹ́ ignorance person. Message yìí, ó wà fún ẹ tí ẹ ń ignore things, tẹ́ rò pé à irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sóòótọ́ ń bẹ̀, wípé ẹ tiwa là ń ṣe. Ó ti bá ẹni tó bá bá ojú, ó máa bá mú. Ó ti bá gbogbo wa already, torí country wa ni. Olójú òde ní lajú ẹ̀ lẹ́ẹ̀kí tàlùbọ́ kò wọ̀. Wọ́n ní igi gogo má gún mi lójú, àtòkèrè la ti ń wò. Àtú protect, àtú da ìwọ̀n bóni, kó má lọ gún wa lójú. So gbogbo eléyìí, ẹ má fojú rẹ́nu, ẹ má fojú parẹ́. Gbogbo news tá a bá ń gbé fún yín, ẹ máa wò, kẹ́tì ẹ máa kọ́gbọ́n bẹ̀, kó má yẹ pé ẹ blue kinní náà lẹ máa lọ máa wò, ibi tí wọ́n ti ń ṣí gbogbo ẹ̀ lẹ̀, tí wọ́n ti ń ṣíra lẹ̀. Ìyẹn private ló yẹ kó jẹ́, but àwọn tó dẹ̀ ń ṣe náà, àwọn ọmọ owó, wọ́n mọ bó ṣe ń gbowó lórí ẹ̀, wọ́n mọ bó ṣe ń privatize nǹkan wọn, bó ṣe ń monetize ẹ̀. So nídìí èyí, ẹ bá wa share program, ẹ jẹ́ káwọn tẹ́yìn náà bá gbádùn ẹ̀, kẹ́kẹ́ lómi náà tún gbádùn ẹ̀. Kò wà fún ẹyin kan fẹ́yàn kan ni, kò wà fún gbogbo wípé èèyàn kan lásán. Kò ń ṣe pé èèyàn kan ni ó gbọ́dọ̀ gbádùn ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo èèyàn náà kó circulate around, kán gbádùn fídíò wa, kán mọ̀ pé nǹkan ó ti ń bọ̀. A ti ń sọ tipẹ́tipẹ́ ipò ogun ti bẹ́lẹ̀, ogun ti ń bọ̀. The war is at your doorstep. A ti ń sọ, ó ti pẹ́, ó ti pẹ́. Ọdún 2 sẹ́yìn la ti ń sọ pé ogun ń bọ̀, torí ìdìbò yìí ó máa di iṣu atayanyan. Àwọn Haúsá wọn, àwọn Fúlàní, Haúsá Fúlàní wọn already àti gbé nǹkan kan lẹ̀. Wọ́n ti sọ pé àwọn làwọn ní Nàìjíríà. Ìyẹn ló jẹ́ káwọn náà máa kígbe lóhùn ara pé ẹ jẹ́ ká exit ara wa kúrò nínú Nàìjíríà, torí pé ká má bá wọn dù ú. Àṣebá anílẹ̀ bàbá tiwa, alórúkọ tiwa tá à ń jẹ́ tẹ́tẹ́lẹ̀, a dẹ̀ sí a sì ní sìn náà, torí Yorùbá kò papọ̀ mọ́ Haúsá. Àbí ẹ ṣé ẹ lè fa Yorùbá kúrò nínú èdè? Kò ń ṣèdè kan náà, kò ṣe culture kan náà. Ẹ lè fara wọn yọ kúrò nínú ara wọn. So ká exit ara wa kúrò nínú játijàti, nínú ìdọ̀tí, nínú rédèrèdè, torí kò Nàìjíríà kò is a useless country.
Tí àwọn òyìnbó bá gbọ́ létí, inú etí máa ń ta wọ́n ní pé, "Ah, àwọn ọmọ ẹrú leléyìí, àwọn kìíní." Bí ìgbà wọ́n máa wò yín bí ìgbà tẹ yàgbẹ́ sára ni. So ó ti wà so dirty, ó ti wà so rough. So a lè máa jẹ́ orúkọ tí ò ń ṣe orúkọ tiwa mọ́, orúkọ tí wọ́n bí mọ́ wa, tí ò ń ṣe súná wa ni a lè jẹ́, torí fake ni. Nigeria is a scam, it's a business center fáwọn òyìnbó, àwọn Britiko. Business center ni, business angle ni fún wọn, business area, ibi tí wọ́n ti ń pọ̀ nǹkan lá ni. Ìtú ẹ̀ ni wọn ẹ lè rí wọn kán wá dá sọ̀rọ̀ yín, torí wọ́n mọ tó ṣẹlẹ̀, wọ́n mọ gbogbo atrocity tó ń ṣẹlẹ̀, gbogbo killings, kidnapping, gbogbo ẹ̀ náà ó yé wọn. Wọ́n rí lórí internet, but ní wọ́n ní fèsì tó àwọn gan pẹ̀lú àwọn tí wọ́n orchestrate plan wọn, tó orchestrate, tó dá wàhálà ilẹ̀. Àwọn gan ni the starter, àwọn gan náà pinlẹ̀, àwọn gan náà pinlẹ̀ ìwà bàjẹ́ yìí, ìwà olè, ìwà jìbìtì, ìwà fraudulent. Àwọn gan náà pinlẹ̀. Wọn ò dẹ̀ ní jẹ́ kó, wọn ò ní jẹ́ kó tòrò. So àwa ní olójú tí a lè lajú wálẹ̀ kí tàlùbọ̀ máa kó wọ̀, àbí kí pàǹtí máa kó wọ̀ ká má lè yọ. So nídìí èyí, ẹ jẹ́ ká sowọ́pọ̀, àwa ọmọ Yorùbá rere. Èmi ò sọ pé Nàìjíríà, torí Nàìjíríà kò exist lọ́dọ̀ tèmi. It's a fake property, fake things ni, kò ń ṣe original. So a lè máa pera ní fake, fake life. So ohun tó bá jẹ́ original, òun ni ká jẹ́. Original orúkọ, òun ni ká jẹ́. Ẹ má jẹ́ ká jẹ́ fake, ẹ má jẹ́ ká jẹ́ alias. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn tèmi, ẹ jẹ́ ká ṣara wa, ká ṣara jọ. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ pé ẹ dìbò fún àwọn kan, wọ́n sì ń exist lórí Nàìjíríà ni. Nàìjíríà ló bí wọn, wọ́n ń ṣe Yorùbá. Nàìjíríà òun ni wọ́n náà ń tẹ̀lé pẹ̀lú constitution ranù tó kọ́lẹ̀, constitution wèrè. Ìyẹn ni tiwọn. Àwa ò dẹ̀ jẹ́ ẹni orúkọ mọ́, àwa ò jẹ́ ní orúkọ. Kógun má bàa ja ilẹ̀ wa, òun la ṣe sọ pé ká kóra wa pọ̀, wípé ká gba ilẹ̀ wa, ká defend ilẹ̀ wa. Ìgbà táwọn kan tó dẹ̀ yẹ pé ignoramus ni wọ́n, they are bigots, they are naive. Wọn ò tí ì gbọ́n, wọ́n dàbí ọmọ tó sì mu yàn ni. Wọ́n dàbí ìkókó tó sì mu yàn. Orí wọn ò tí ì pé, orí wọn ò tí ì straighten. Gbogbo bí ìyà ṣe ń jẹ wọ́n, tán ní cashless policy tán gbé jáde, tán ní ọ̀wọ́n epo, that is kínní tí ò sí epo, tí ò sí oúnjẹ, kò sí nǹkan kan nílẹ̀. Orí wọn ò dẹ̀ tí ì pé débẹ̀ yẹn pé ó yẹ káwọn ti kó gbà wọ́n lẹ̀, káwọn ti dẹ̀yìn lẹ́yìn Nàìjíríà tí ò sí nǹkan kan lẹ̀ mọ́. The scarcity of a fuel, scarcity of a money, àwọn nǹkan tó jẹ́ nǹkan tó téèyàn lè fi ṣe ilé ayé ara èèyàn, tó jẹ́ kókó, tó jẹ́ important in our life, òun náà kókó ńlẹ̀. Àbí ṣé irú policy wo nìyẹn? Irú policy wo náà ń change, náà gbé yọ yẹn? Ẹ ti mọ̀ pé ìyà ló bá ń bẹ̀, ìyà lẹ bá ń bẹ̀, ìyà ni wọ́n fẹ́ fi jẹ yín, wọ́n fẹ́ fi ìyà jẹ yín kú, wọ́n fẹ́ fìyà jẹ yín kú. Wọ́n ní wọ́n ti mọ̀ pé even gan inú ìyà lẹ tí ní tí wọ́n bá fìyà jẹ yín gan, ẹ̀ tún máa fi abẹ̀bẹ̀ fẹ́ ni. Kí a máa jẹ yín, kẹ́ máa jìyà, kò kan àwọn tó wà lókè, kò kan governor yín, kò kan president yín, kò kan senate yín. Àwọn ń gbádùn, wọ́n rówó ná, wọ́n ró jẹjẹ. Ibi tó bá dẹ̀ wù wọ́n náà ń lọ, ibi tó bá wù wọ́n náà ń lọ. Tó bá fẹ́ lọ sí Kàfàṣánsìn, wọ́n á gbé jet wọn lọ. Tó bá fẹ́ lọ sí Kútú Ẹnjí, wọ́n á gbé jet wọn lọ. Ẹ̀yin ò lè move an inch, ẹ̀yin náà fìyà jẹ, ẹ̀yin masses, poor masses. So kẹ́ ẹ wá lè rori yín bẹ́ẹ̀ yẹn pé kẹ́ má tẹ̀lé wọn mọ́. Àwọn tó yẹ pé wọ́n kàn fool yín all the time, wọ́n fool yín, gbogbo tó jẹ́ tọ́ yín, tó jẹ́ benefit fún yín, gbogbo ẹ̀ náà gbà lọ́wọ́ yín.
Ẹ ní kọ́ ọmọ má ké, ẹ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀, ẹ dẹ̀ fi sweet kẹ́ fi rọ́pò, àbí ẹ gba sweet lọ́wọ́ ẹ̀, ẹ fi ọsàn àbí kinní kẹ́ fi rọ́pò ẹ̀ fún kó má ké mọ́. Ẹ ń ta ẹ ń gẹ́ṣin ní kẹ́ṣẹ́, ẹ ní kó má tàpá. Ẹ ń gẹ́ṣin ní kẹ́ṣẹ́, ẹ wá ní kó má tàpá. Ṣé ó rọrùn bẹ́ẹ̀ yẹn? Ṣé ó rọrùn? À ń bira wa ni. Níbo ni gbogbo orí wa lọ? Níbo ni àwọn ọlọ́pọlọ wà? Àwọn ọlọ́pọlọ tó náà wà nílùú, níbo náà wà? Àwọn doctorate and co, àwọn intellectual people, àwọn tó kàwé, tó jẹ́ kínní graduate. Ṣùgbọ́n wọ́n kàwé ni, wọ́n dẹ̀ kọ́gbọ́n wọn. Níbo náà wà? Tìlú dẹ̀ rí dúdú báyìí, tó ń dáná sun gbogbo ẹ̀, wọn dẹ̀ fèsì. Ẹ ti mọ̀ pé plan wọn òun ló ohun tán plan òun gan ló ń ṣẹlẹ̀ gangan báyìí sìn. N tán plan lẹ̀, òun náà execute wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Ṣé òye yẹn wá yé wa pé káà náà ká dẹ̀ form ara wa as alliance, ká gbára wa lẹ̀ lọ́wọ́ àwọn slave master yìí? Ká gbára wa lẹ̀, ká jàjàngbara. Ìyẹn ò yé wa, ọpọlọ wa ò ṣí. Ìjà la tún wá ń bára wa jà nínú àwa tó yẹ pé bí ń pa àwa tó ti tì mọ́lé. Àbẹ́ mọ̀ pé dungeon lẹ́wà. You are under the dungeon of Fulani now. Fulani herdsmen tẹ́ tó yín ò bá pé under the dungeon of Fulani òun lẹ́wà, nínú kéèjì wọn lẹ́wà. Nínú ẹ̀ bẹ́ẹ̀ náà, ẹ̀yin tẹ́ tán ti kó lẹ́rú, ẹ̀ tún wá ń bára yín jà tó yẹ kẹ́ máa plan way out, kẹ́ plan way out fúnra yín pé à ó tó gẹ́, alùbàtà kò ń dárin. Ilé tó lọ ọmọ nẹ́fì wípé ká gbégbá wa, ká máa lọ́lé wa. Ibẹ̀ làwọn kan sọ pé àwọn tó fẹ́ takú sínú dọ́jọ́ yẹn náà wípé ẹ à oúnjẹ tó ń fún àwọn oúnjẹ ọ̀fẹ́ kú ni, láì mọ̀ pé oúnjẹ ìbànújẹ́, oúnjẹ tí ò lè sèse oore, tó yẹ pé ikú náà ló máa láàsì wọn, ikú náà ló máa já sí. Ikú ló máa já sí nígbà tó bá kó yín sínú ẹrú, tó kó yín sínú ọgbà ẹrú, tó wá ń fún yín ní èèwọ̀ jẹ. Ẹ dẹ̀ mọ exit yín. You don't know your way out, you don't know your exit. Ibo náà kọ́pọ́ lọ yín lọ? Ẹ̀yin ignorance mò ń bá sọ̀rọ̀, tẹ wà nínú Yorùbá, tẹ ní Yorùbá ní tẹ́ gbọ́n, ẹ̀yin ni mò ń bá wí. Kò ń ṣe àwọn àtàtà, àwọn tó rí wọn ti jí, àwọn tó ti jí tí wọ́n sùn, tẹ́ pé 24/7 ojú wọn ó ń wò bí ojú akàn ni, tójú wọn ń wò, ó ń wo agbárí wọn bí ojú akàn. Àwọn yẹn mo ò bá àwọn yẹn wí, but ẹ̀yin tó yẹ pé ẹ ṣì wà ignorance, tó yẹ pé ẹ mọ ṣíṣe, ẹ mọ tó kù lọ́rọ̀ yín, tẹ́ ẹ mọ ibi tẹ́ máa gbọ́wọ́ sí, ibi tẹ́ máa gbórí sí, ibi tẹ́ máa gbẹ́sẹ̀ sí, ẹ̀yin là ń bá sọ̀rọ̀. Ẹ̀yin ni program wà fún. Message yẹn ni, message yẹn là ń deliver fún yín. Ẹ jẹ́ tó play another video fún yín. Video kún bíbá yẹn, ó pọ̀ yẹn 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 ni video lọ yẹn yẹn yẹn. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Without election.
Ẹ tẹ̀ gbọ́rọ̀, ok, ẹ gbọ́rọ̀ òpònú yìí díẹ̀, eléyìí tó ń ta sí àwọn Yorùbá Nation. Ṣé Yorùbá Nation òun ló kó bá ẹ? Ìwọ tó ń pè ẹ ní ọ̀kan lẹ́ran ẹ, ọ̀kan ọmọ ìbàjẹ́ ẹ, ìwọ tó ń pè ẹ lọ́kan ọ̀kan lẹ́ran, ọ̀kan ọmọ ìbàjẹ́, ọmọ àrídùnnú kọ́ nìwọ yìí. Wọn ò bí ẹ re, torí ìlú bàbá ẹ̀ ló ń tàpá sí. Ẹ gbọ́, ẹ gbọ́ dẹ̀, ẹ yẹ ká gbọ́ díẹ̀ lẹ́nu ọ̀dẹ̀.
Without election.
Ẹ wò.
Ṣé pé tí Yorùbá ò bá débẹ̀, ṣé ẹ mọ̀ pé àlá Yorùbá nation ò ní wáyé láyé?
Ó ní. Jẹ́rí Yorùbá wo ló ń débẹ̀?
N tá à ń sọ fún wọn nìyẹn.
Nígbà táwọn àwọn ọmọ Haúsá wọ́n sọ̀rọ̀ àǹdí yín bí iyẹ̀pẹ̀.
Mo fi rí pé ọmọ ọkọ Yorùbá ni, ṣùgbọ́n Awíkóńkó, Awíkóńkó, àkàndá ọ̀rọ̀ máa ń pẹ̀lú àkàndá ọ̀rọ̀.
Ọ̀dẹ̀ ni wọ́, ọ̀dẹ̀ ni ẹ́, èmi ò gbọ́ tìyẹ.
I love you.
Ìkan kan náà lẹ́yìn méjì.
Ọ̀gá àgbà ilé ọlọ́pàá wá sọ wípé àwọn Yorùbá nation fẹ́ dàlú.
Ọ̀gá àgbà, ọ̀gá àgbà wo ni? Wàá mú jáde o.
Wọn ò dẹ̀ parọ́ mọ́ wọn tó.
Ṣẹlẹ̀ Nàìjíríà tẹ́ ẹ̀ ń rí lọ́wọ́lọ́wọ́ ń sìn.
Ẹ máa gbọ́ o.
Wọ́n ń sun báǹkì Wọ́n ń dáná títí tì ní o, wọ́n ń ba nǹkan jẹ́ ní o, nítorí pé kí election má wáyé ni.
Ẹ máa gbọ́ ọmọ àlè ẹ̀. Ẹ wò, ẹ wò nǹkan, ẹ wo accusation.
Bẹ́ẹ̀ lọ, a máa dìbò, a máa wọlé.
Kí election má wáyé. Ṣé àwọn Yorùbá Nation?
Ìjọba bá ń ṣe ètò wọn lókè lọ́hùn tí wọ́n takú, tí wọ́n yarí, tí wọ́n sọ pé dandan gbọ̀n àwọn fẹ́ máa fara ní wá. Kí ló táwa náà tí wọ́n máa fara ní ara wa? Dàkúlẹ̀ táwa náà tí wọ́n máa wá fi ara ní ara wa nígbà pé à ń wá òmìnira láti kú òlóko ẹrú, láti kú lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ wá, wáyé táwa náà tí wọ́n ń fi ara ní ara wa?
Ẹ̀yin lẹ́ ń fi ara ní Yorùbá.
Adìyẹ tó wá ń tọ̀ sínú sàásùn ni sàárì ẹ̀ ló ń bàjẹ́.
Ẹ̀yin ni.
Ṣé ẹ̀ mọ̀ ni?
Ẹ̀yin lọ̀rọ̀ yẹn bá wí.
Nígbà tẹ́yìn Yorùbá Nation Ẹ ti lulẹ̀, tẹ wá fẹ́ bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́.
Èmi ló kàn.
Ẹ dákun, ṣé wọ́n ń jà ní North?
Ẹ wò, ẹ gbọ́ o, ẹ gbọ́rọ̀ ẹ o.
North tẹ́ pé ilẹ̀ àwọn Haúsá ilẹ̀, ṣé wọ́n ń jà bẹ́ẹ̀? Ẹ̀yin Yorùbá wá kóra yín jọ, ẹ wá ń ba South jẹ́, ẹ wá ń ba ilé, ẹ ń ba báǹkì jẹ́, ẹ ń ba gbogbo nǹkan.
Ṣe rí nǹkan tó ń sọ? Ṣe rí nǹkan tí òpònú yìí ń sọ? Ó ní Yorùbá Nation, accusation ńlá ni o. Ṣé ó rọ́wọ́ ọmọ Yorùbá Nation níbẹ̀ pé kó máa ba báǹkì jẹ́, kó máa dáná sun station, kó máa dáná sun petrol station, kó máa dáná sun police station? Ṣé ó rí ọwọ́ ọmọ Yorùbá ń bẹ̀? Ṣé mọ̀ pé accusation tó yẹ pé ó lè lead máì sí ọgbà ẹ̀wọ̀n ní kí wọ́n máa accuse èèyàn tí ò sí proof, tí ò sí anything, tó yẹ pé on lies ẹ́? Irú èmi sí ọmọ Yorùbá Nation ni mí, ọmọ Yorùbá àtàtà ò ní mí, tí mo dẹ̀ jókòó sí zone mi yìí, kí n máa sọ pé èmi ni mo rányàn pé kán lọ máa dáná sun station, tí ó dẹ̀ sí proof lọ́wọ́ ẹ̀, kò ní genuine proof, kò ní evidence o. Ṣé mọ̀ pé on record n tó sọ pé kí wọ́n máa ṣẹ́nu ṣe nìyẹn, kí wọ́n máa ṣẹ́nu sọ̀rọ̀ ọ̀rẹ́ eléyìí ti wà on record ńsìn tí ò dẹ̀ ní parẹ́. Tí ó bá tásìkò, wọ́n máa gbé, wọ́n máa sue máa yìí, wọ́n máa sue ọ̀kan lẹ́ràn yìí, torí ó ń accuse àwa wípé àwa là ń dáná sun station. Ṣé nígbà tí wọ́n bá fi ebi pààyàn, tó yẹ pé ẹ gba owó lọ́wọ́ wọn, ẹ gba oúnjẹ, ẹ fún wọn níná, ẹ dẹ̀ sún èèyàn kọ̀gì, ṣé kò ní yíjú padà? Àbí ṣé àwọn ọmọ Yorùbá Nation, àwọn náà gbépo pamọ́, àwọn náà gbówó pamọ́? Ẹ bá mi bí ọ̀kan lẹ́ràn yìí tó tí ò ní làákàyè. Ara tó ń sọ ní, ara tá a sì ń sọ ní pé làákàyè ó kù díẹ̀ káàtó fún irú àwọn èèyàn báyìí. Ẹ ó láwa là ń dà lóru, àwọ ọmọ Yorùbá Nation, àwa là ń dà lóru. Ibo ẹgbà mi bè lọ́wọ́ ẹ̀, ibo la ti bẹ̀ sí ń dà lóru? Ibo la ti bẹ̀ sí ń dà lóru ń sìn? Àwọn ò tí ì gbégún jáde, eégún wa sì máa jáde, bẹ̀tà àwọn ò tí ì gbé jáde. Àwọn tó ń febi pa, àwọn náà ń ṣe riot, tó ń fẹ̀hónú hàn pé ìjọba ò ṣètò. Ó wá ń rope àwọn ọmọ Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀ dẹ̀ ń wò, ẹ̀ dẹ̀ ń wò kí eléyìí rádaràda yìí tí ò ní ọ̀rọ̀ gidi lẹ́nu yìí. Ẹ́ àfi àwa ló kàn, àwa ló kàn. Wọ́n ń jà sí ìkòkò ọbẹ̀ wọn. Wọn ò dẹ̀ ro tàwọn mẹ̀kúnnù, àwọn tó ń jìyà láti jẹ iye jọ́njọ́ yìí. Àwọn wọn Nàìjíríà ní nísìnyí wá ní àwa Yorùbá Nation, àwa tó yẹ pé à ń jàjà òmìnira ilẹ̀ wa, wípé kí ilẹ̀ wa kó tùbà kó tùṣẹ. Wọ́n láwa lọ máa lè, àwa lẹnu wa rùn, àwa ní oníjàgídíjàgan tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ dìde sí ọ̀rọ̀ tí màá yín sọ o. Ọ̀kan lẹ́ran, ẹ dìde sọ̀rọ̀ ẹ̀, torí ọ̀rọ̀ ẹ̀ ó ní èsì. Accusation ńlá ló gbé kàn wá ń sìn yìí. So bá ṣe máa defend ara wa, ó dọwọ́ yín. Tó yẹ pé máa gbé lọ́ọ̀yà dìde ni, torí máa yìí ó gbọ́dọ̀ jẹ̀yà fún tó ń sọ. Èèyàn gbọ́, ó kàn lè máa tarnish image èèyàn, kó máa ní òun sọ̀rọ̀ ẹ́, kó máa lọ́rọ̀ ọ̀rọ̀ gba ẹnu ẹ sọ. Tó bá ń jẹ́ pé òun ẹ bóyá òun dìbò fún àwọn PDP, APC, ó wá ń ṣe campaign, kò ṣe pé wàá máa fi campaign yẹn, wàá máa fi wé irọ́ mọ́rọ́, wàá máa lọ́rùn pàkọ́ mọ́ ti iwájú, wàá lọ́rùn ẹ̀gbẹ́ mọ́ ti ìpàkọ́. Kò yẹ pé wàá máa sọ̀rọ̀ tí ò mú ẹsẹ̀ ńlẹ̀. If you are campaign, you can campaign, but don't accuse anybody forcefully. Torí eléyìí, ọ̀rọ̀ tó ń sọ, èèyàn a gbọ́dọ̀ mọ ibi tó ti wá, a dẹ̀ mọ ìgbésẹ̀ tá a máa ṣe lórí ẹ̀, torí kò kàn lè accuse èèyàn pé apààyàn ní ẹ́, ọ̀daràn ní ẹ́, tí ò dẹ̀ ní sí proof. Where is the evidence to prove? Allegation burúkú ló fi ń kàn wá yìí. So a dẹ̀ ní láti ṣe iṣẹ́ gidi. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà mò ń bá sọ̀rọ̀, kò ń ṣe àwọn abẹ̀yìnbẹ́bọjẹ́ o, kò ń ṣe àwọn ọmọ Júdásì o. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ ní orí rò, tẹ mọ tó tó àti tó yẹ, ó yẹ ká sit lórí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Ranu yìí ń sọ. Eléyìí ń sọ ọmọ rẹ̀ ádàkọ́ yẹ pé Fúlàní náà ràn wá, bóyá ìdílé ìyá ni, bóyá ìdílé bàbá ni, tó ń tarnish image àwọn ọmọ Yorùbá. Ó fẹ́ máa nail wa to the cross wípé àwa ni kínní, àwa ni terrorist, àwa là ń terrorize the whole state. Ẹ bá mi bí, ṣé àwọn North wọn ṣe tiwọn fúnra wọn? Àwọn Biafra, ṣé wọn ṣe? Àwọn Warri, Edo, wọn ṣe tiwọn? Gbogbo ilẹ̀ state náà ti ń ja kínní, náà ti ń sọ pé wọ́n fi ebi pa wọ́n. Ó ṣe wá jẹ́ pé àwọn Yorùbá Nation ló wá ń fẹnu ẹ̀tẹ́ lù? Ẹ jẹ́ àṣegbésẹ̀ lórí ẹ̀ o, torí ọ̀rọ̀ yìí ó ń bá kan méjì bọ̀ o. Èmi sọ tèmi, èmi sọ tèmi lórí platform mi, torí máa yí kò kàn lè máa accuse wa anyhow. Wọ́n rán wá ní láti wá tarnish image wa. Àwa dẹ̀ lọ́mọ kọ́ tá à ń jà fúnlẹ̀ bàbá wa. A ní ilẹ̀ bàbá wa ò ní parẹ́, àṣà wa ò ní parẹ́, àwọn èèyàn wa ò ní parẹ́. Àwọn tó ń bọ̀ lọ́nà tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ tí tá àti bí àti tá ti bílẹ̀, tó jẹ́ new generation, òun làwa ń jà fún. Kò yẹ pé à ń ja pé kíní, a dẹ̀ ń ja gbogbo ẹ̀ ní in general ni. So ọ̀rọ̀ mi nìyẹn, ọ̀rọ̀ mi nìyẹn lórí Ọ̀kanlẹ́ran tó tún máa jáde báyìí, tó máa condemn Yorùbá Nation ni. Àwọn òdẹ̀ gbé rọ́ dání, òótọ́ la gbé dání. So ẹ bá mi share ọ̀rọ̀ yìí, ẹ share kárí, ẹ jẹ́ ká pín léra lọ́wọ́, ká mọ n ta máa ṣe, ká mọ n ta máa ṣe lórí ẹ̀. Wọ́n fẹ́ máa nail wa sórí terrorist group ni. Ibi tó ń bọ̀rọ̀ lọ nìyẹn. Wọ́n fẹ́ máa condemn wa wípé àwa là ń terrorize ìlú, tó dẹ̀ pé àwọn náà fi ebi pa aráàlú. Wọn ò sọ̀rọ̀ sí yẹn. Àwọn APC, àwọn náà fi ebi pa wọ́n, náà gbé epo pamọ́, gbé owó pamọ́, wọ́n gbóúnjẹ pamọ́. Ṣé àwọn aráàlú wọn ní ẹ̀tọ́ láti fi ẹ̀hónú wọn hàn wípé à ẹ̀ ń fìyà jẹ wá, ẹ fẹ́ pa wá lọ́jọ́ àìpé wa? Tó wá ní Yorùbá Nation ló ń ṣe. Ṣe ti rí? Ẹ mú ọ̀rọ̀ ẹ dání, ẹ mú dání ọ̀rọ̀ tó ẹ fídíò ẹ, ẹ wá rí kẹdẹ kẹ store ẹ̀ síbì kan tó eléyìí. Ọjọ́ iwájú ó gbọ́dọ̀ jìyà ẹ̀, ó gbọ́dọ̀ jìyà ọ̀rọ̀ tó sọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ fún yín ní another video ká wá mọ bá ṣe máa round up. Ẹ jẹ́ àti ẹ̀wé lè tán náà.
Everywhere. They are shooting seriously.
Shooting. Ṣé àwa là ń dẹ́lẹ̀ lẹ̀?
This is Ojota o.
Ẹ́.
If you have your You can boycott Ojota this morning.
Cashless policy ló dálẹ̀.
Boycott Ojota. Don't
Scarcity of fuel, òun ló dá gbogbo eléyìí lẹ̀, ló bí eléyìí.
Lagos State.
Kò ń ṣe pé Yorùbá Nation.
This is Ojota.
Àwọn ò tí ì gbégún jáde.
Soldiers everywhere. We don't know what's happening.
So ọ̀rọ̀ tí ìyẹn sọ, ọ̀rọ̀ ránu ní o, ẹ condemn ẹ̀. Ṣẹ gbọ́? Òun ní í sì bí nílé lè. Ok, Biafra land ni. Ṣẹ́rí, ṣé àwọn ọmọ Yorùbá náà ló lọ sí Biafra? Àwọn ọmọ Yorùbá Nation ṣáà náà ń dé ní Biafra ni o. Ẹ ó ń ṣẹlẹ̀ ń Warri. Ṣé àwa ọmọ Yorùbá náà là ń ṣe gbogbo eléyìí? Tẹ́lẹ̀ ń sọ̀sọ́kùsọ lẹ́nu ẹ tó ń sọ̀sọ́kùsọ lẹ́nu. Ẹ jẹ́ ká work on it o. Wọn ò ní pè wá lórúkọ burúkú o. Tí wọ́n ti ń bà mí bọ̀, àwọn ọmọ APC, bàbá ó lulẹ̀.
Ẹ ti lulẹ̀ gbẹ̀yìn, ara wa ń ta yín. Ẹ ti lulẹ̀, ẹ rí ṣe. Ṣá àwa la kó bá yín? Ṣé àwa la kó bá yín? Ẹ̀yin ó lulẹ̀. Ẹ tí ì mọ nǹkan tó bá yín. Ẹ tún wo, ẹ wo eléyìí náà. Ẹ wo, ẹ wo gunshot. Gunshot. Ṣé àwọn ọmọ Yorùbá Warri leléyìí o?
Jesus, Jesus, Jesus.
Warri ni o. Ṣé àwọn ọmọ Yorùbá náà lọ dé gbogbo bẹ̀, àwọn ọmọ Yorùbá nation? Tí ẹ sọ, ó sọ kátàkátà lẹ́nu. Ṣé ẹ ń gbọ́, ṣé ẹ ń gbọ́ gunshot? Ṣé ẹ ń gbọ́ gunshot? Straight bullet. Live bullet náà yìn yẹn o. Live, live bullet. Ọlọ́run ló mọ àwọn tó jẹ́ casualty ń bẹ̀ yẹn sìn. Ẹ́? Casualty, Ọlọ́run ló mọ bó ṣe máa jẹ́ fún wọn.
Taxi, taxi.
Ẹ́? Ara tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ n tún fún yín míì. Edo State. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ ti rí. Ogun ti bẹ́ lù ú. Àwọn Nàìjíríà ti dógunlẹ̀. Wọ́n Nàìjíríà, wọ́n ti dógunlẹ̀ o. Ṣé ẹ rí? Ṣé ẹ rojú ayé? Ṣé ẹ rojú ìjà ńlá sa? N tá à ń pè, tá à ń kígbe kígbe látọdún tó ti lọ nìí. Ẹ wo bọ́n ṣe ń sunlé, wọ́n sun properties. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti ríran wò? Ẹ bá wa ṣí ètò yìí o, ẹ jẹ́ kó dé ibi tó yẹ kó dé. Kó jàǹfààní ẹ̀. Ẹ jẹ́ kó jàǹfààní ètò yìí, ẹ jọ̀ọ́. Ọlọ́run ò ní bà tiyín jẹ́ o. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ ti rí o? Ṣé ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ó tojú sú wa o. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí n tá à ń pariwo, n tá à ń polongo nìí? Ẹ ní à ń sọ̀sọkúsọ. Gbogbo ẹ̀ ló ti ń come to pass. Ẹ wo bọ́n ṣe ń sunlé. Ẹ́, iná ló ń lọ lálálá yẹn. Iná ló ń lọ lálálá yẹn. Gbogbo tá a sọ, ó ti ń come to pass ńsìn. A ti warn yín títí títí tí ẹ gbọ́ràn. Eléyìí náà, ẹ jẹ́ ká wo eléyìí. Ó dà pé náà èyí tí mo play lélẹ̀.
Exactly wetin Nigeria government want na im be this.
Ẹ wò.
Wetin una bin expect from an hungry man? No be angry man. Hungry man no be angry man. What are you people expecting from the youths wey be say they don deposit all their money for bank? Now na wetin Money.
Tell them. I'm coming.
Wetin una bin dey expect? Na wetin una dey expect na be this na. Na wetin una want na im dey happen so. Edo State don cast now. Una dey oppress the masses for their own money again. Nobody get money for Nigeria. Nobody, because everybody don deposit all their money for bank. No single person get money. And POS are there. Look, they don kpai one POS man o. They don kpai one POS man. They don kpai am. They just burn that one to ashes for Edo. Police still kpai one protestant. Why police go dey use gun? Why police go dey use gun? Wetin happen to tear gas?
Is police using straight straight bullets on our citizens? What happened to tear gas? Una wan finish there? You see the war wey Buhari cause? You see am? You see the, so because of say una wan secure money from politicians wey thief money, then the whole Nigerians need to suffer for it. Una no know their house, make una go collect that money for there, make una sue them for corruption. Una know say they hide money. Must the whole world, the whole Nigeria suffer for the atrocity of the politicians? What are you people expecting? Okay, una be think say una go come collect all the money from them. Then una come dey give them stories, abi? Na so wetin na cause? And this thing no go end like this o. This thing no go, I think una see am now. E go turn to nationwide just now. This one na just a way to jeopardize this election. I don't know the plan of this government, but I don't think this is going to end well. Eh? You know see am, Edo State don start now. One person don go down. They don finish one person now. Pour fuel for him body, put tire for him neck. One POS boy wey dey kpai just now now because say e dey do POS. Una see am, police still shoot one. Una see wetin dey happen, wetin dey happen for Nigeria. Una see am, this one na problem o. So na very big problem. E don start for Edo State now. Una go see wetin go happen tomorrow. Una go see wetin go happen tomorrow. This is exactly what they want. They wan create chaos for everybody. They go make hungry beat everybody so they go achieve their aims. So this thing, I think they have a plan for, because before you go collect money from a whole country, everybody bring your money, everybody bring your money. Then later na the 20,000 naira wey una see say una say dey give them every month, they no even fit get even 2,000. Even 2,000, they go go bank, bank go say no money. POS people say they dey buy from bank. How POS go come dey buy money, come dey sell naira for people wey dey Nigeria?
shoot
And una want make dem no talk.
Share, please share, share, share. We want you to share this program
The one wey una go fit handle now.
As far as possible.
No be the kind protest wey una go fit handle, no be you go come.
Share this program for us.
Problem, una see problem wey Buhari cause. Una see problem wey CBA government cause. Just because of say una wan find out politicians wey dey hide money.
Share this program.
The whole country, 200 million people has to suffer just because of 100 people or 10 people in the politicians.
Yeah.
Due to old currency, I mean, I agree to
Eh? Na so e dey happen for Edo State.
This is very important o. Make una watch.
They just pour that one petrol.
Army don dey kill people.
I no fit post am o. I no fit post am. Kai!
Army dey kill o.
Boys, they no dey waste time.
Una see, they don dey cause anarchy. You know, this government want to cause anarchy. That is it. Everywhere is problem. Everywhere is war now. Everywhere, you know. The country is not settled. The country is in chaos now. So who is going to rescue them? We are calling for the rescue. My people, stay at alert o. Anytime, any day. You see this corruption government, they can come and attack you any day, you know. So we are just bringing this thing to your life, you know. We are bringing it to your door, please. We are bringing these messages, this news to you, for you to share. You see another one. See another one. Army is just beating them. As you can see, army.
Bayelsa entrance, you can see the Nigerian army has come out. Actually, the Nigerian Navy.
Nigerian Navy.
Come out.
Nigerian Navy, they are beating people up.
You can see the Nigerian Navy trying to clear the protesters.
They Beating people up.
Some are resisting, some are
You can see, you know, see it at your face.
It's not any violence.
See it, koro koro. Your koro koro eyes. Take see it o. As you can see, the Navy, they don't have respect for human. They are beating people up now. See. See as dem dey beat people. Huh.
This is crazy. This is very, very crazy.
It's crazy indeed. See, see.
Yes.
Oh. This is Edo.
This is crazy. Wow.
It's Edo at Edo. As you can see. So that is it. We will end the show here. So the one that we show you, use it for your own knowledge, you know. Use it as your confirmation that the country is in chaos. So we don't believe in one Nigeria. The one Nigeria is a fraud. The one Nigeria is dead. One Nigeria, it has collapsed. You know, there's nothing called one Nigeria again. Please share to your loved ones. You know, share to your loved ones and let them appreciate you. So I will end the broadcast now, you know, I will end the show. So thank you, thank you. We don't even know which eyes is looking at us because it's hidden, and there's no, you don't comment, you don't do anything. So anyway, sha, we thank you as you are watching us, you know, you are watching us all over the world. Please share our program. So we will be ending up our show now. So have a lovely day, and God will be with you all. Thanks. Bye.